أدام الله حياته.
Bàbá Sífì Imam.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ àárín yín pẹ́ o.
آمين.
Àtìgbà yín àtàgbà yín, Ọlọ́run má jẹ́ kó kankan, Ọlọ́run má jẹ́ ó dàrú bẹ́ẹ̀.
آمين.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba mójútó yín.
آمين.
Ó mójútó nǹkan ní.
Àmín.
Ó fi kí gbogbo àwọn imam.
Alhaj Muhammad Awal.
Alfa tí wọ́n wà ní ìkàlẹ̀, Ọlọ́run bá wa pọ́n gbogbo yín lé.
آمين.
Ó fi dọ́dọ̀ bàbá tó sì kejì ń bẹ̀.
Alhaj Muhammad Awal Muqaddas.
Ọlọ́run bá dó tì yín.
Àmín.
Mo kí bàbá Sàlàpá ń bẹ̀, Ọlọ́run bá dó tì yín o. Mo ká bàbá wa, Ọlọ́run bá dó tì gbogbo yín. Bí àkókò ni ẹ̀kọ́ Abdullahi ẹ̀gbá ìdùnnú, Ọlọ́run dó tì gbogbo yín. Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu.
Mo kí ìkàlẹ̀ ọ̀nàrẹ́bù wa, sẹ́nitọ̀ wa, Alhaji wa Taofik.
Taofik.
أدام الله حياته.
Hayata Taofik.
Adéyẹmí.
Adéyẹmí.
أدام الله حياته.
Ali.
Ali.
أدام الله حياته.
Àtàlájà wa, Alhaji wa Khadija.
أدام الله حياته.
Bí ẹ ṣe bísí tó nínú ayé àbẹ́ ìfàyè tọ́lọ́run lẹ̀ fọlọ́run.
Allah.
Ọlọ́run kọ́ wọlé Ìsìlámù yìí fúnra ara rẹ̀. Ọmọ dá yín padà sẹ́yìn o.
Àmín.
Bí ọba dá yín padà sẹ́yìn, ó sì má jẹ́ dúró sójú kan.
Àmín.
Kọ́ wá gba ẹlẹ́sìn fún yín.
Àmín.
Ó sì mú gbogbo ẹ̀rọ àtàláfíà wa.
Àmín. Mufti Diya.
Ó kí àwa ya bàbá wa Sẹ́ńtọ̀ Abdulgani Solomon.
Adamallahu hayataha.
Bá a dó tìyà tì ìyá lọ́jà gbogbo yín mo kí. Ẹnì kí wá já wá dé.
أيدكم الله بنصره.
Ẹnìkan ò sì lè dá sí.
Allah.
Ọjọ́ náà wọ́n sọ fún àná Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ pé báyìí bisimilahi rahman rahim, ó ní Muhammad rasulillah
والذين معه.
Wọ́n ní ànábì àti walladina ma'ahu àti gbogbo àwọn tó wà pẹ̀lú rẹ̀ tẹ̀ ló ṣe. Bí Alhaji wa tó fi kì bá pèdè lónìí, tí wọ́n bá rí àwọn sàràkí sàràkí tọ́jọ́ wọn jòkó tí wọ́n jòkó ní ìpè.
Allah.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ wá fi ṣẹlẹ́yẹ wọn.
Honorable Nurain Ayinde Akinsanya.
Bó sì wà lákọọ́lẹ̀.
Honorable Razak Ajala. Honorable Ojúgbélẹ̀.
Gbogbo iye yín tí ẹ ṣàpọ́nlé ẹ̀sìn látọ̀dọ̀ chairman. Wájú aládùúgbò yìí.
Allah.
Ọwọ́ ajẹ́ mọ́ṣáláṣí lọ́dọ̀ chairman. Abẹ́ tí ìlè lọ kírun ẹ̀dọ́ ọ́fíìsì nílẹ̀ ẹ̀kọ́ mi ládùúgbà.
Allah.
Ó ṣàlejò rẹpẹtẹ ńjọ́ náà. Ọlọ́mọdé gbogbo yín dúró.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àbárkọ́lá àwọn afá.
Àmín.
Bẹ́ẹ̀ lọ sáré bùtẹ́ ọjọ́ kó tí ájú wa Taofik. Nínú àwọn tí ṣe dáadáa fẹ́sìn ní pípọ̀.
Allah.
Ọtí ráyàn lọmọ kánsà ká nìmírí.
Allah.
Kí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣàdéhùn ní wòye mọ̀ṣẹ́. Àbádéhùn táwọn ṣe lọ́dún náà ọmọṣẹ́ ó dà fún àtọ́rọ̀ ọgbọ́n owó náà tó náà nì.
Allah.
Orí kórè láti pẹ́ tí yẹn bá ti gbàgbé.
Ah. Allah.
Gbogbo yín bẹ́ẹ̀ tó yẹ pé ẹ máa ń bójú tẹ́sán ẹ sì ṣe dáadáa bẹ́ẹ̀ kọ́ máa tán lọ́wọ́ yín.
Àmín.
Ó dẹ́rọ̀ kọmíṣánná.
Àmín.
Ọ̀nàbí kò dẹ́rọ̀ bàbá wa náà. Gbogbo yín ni olùdáadáa fọlọ́wọn ọlọ́mọdé tán lọ́wọ́ yín.
Àmín.
Èyí ẹ tún ṣe lónìí náà ní dáadáa. Ọlọ́run kó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ọ̀nàdébù wa Tóyìn. Ọlọ́run kò dójú gbogbo yín.
Àmín.
Fáyínká Tóyìn náà ní bẹ́ẹ̀. Ọlọ́run kò dójú gbogbo yín náà.
Àmín.
Níwájú Ọlọ́run. Gbogbo yín mo kí o, Ọlọ́run ọba mi pa yín lé.
Islam náà pọ́n yín lé.
Àmín.
Ọlọ́run Muhammad.
Sallallahu alaihi
Gbogbo ẹ̀yẹ wa ìyá dáadáa, Ọlọ́run bá wà pẹ̀lú yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin olùfẹ́ Ọlọ́run bíbí tó ń kálukú wa, Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Àmín.
Ájì àwa tọ́jú àwọn ájì wa tó fi Ọlọ́run bá dó tì yín.
Àmín.
Ọlọ́run Muhammad.
Sallallahu alaihi wasallam.
Jama lọ́kùnrin lóbìnrin, salamu alayhi wa rahmatulahi wa barakatuh.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Wa qul alhamdulillahi.
الله حياته.
Wa salamun ala ibadihi alladhina istafa.
Allah.
Allahu khairun amma yushrikun.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
Rabbi awsini an azkura ni'mataka allati an'amta alayya wa ala walidayya wa anni a'mala salihan tardahu wa adkhilni birahmatika fi ibadika salihin.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق
آنكم الله.
وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
الله أكبر.
الله أكبر.
كل ما هي الله أكبر.
الله أكبر.
إن دين محمد
Ẹ jẹ́ àjọgbọ́lọ̀ tóbi.
وكتابه أقوى وأقوى قيلا.
وكتابه أقوى وأقوم قيلا.
Títóbi Ọlọ́run.
Allahu akbar.
Ìjáde ẹ̀sìn báyìí. Gbogbo àwọn àfáà wa tí wọ́n jẹ́ jàmá lápapọ̀. Tá a lè gbọ́ ní kọ́mítì ètò ìjókòó yìí. Lápapọ̀ yín tẹ́ ẹ ṣiṣẹ́ ẹ̀sìn. Béèyàn bá ń bẹ lọ́dọ̀ àwọn aláìsìn àbẹ́yàn ńlá. Àfáà mi. Nǹkan tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí ni Àlùkùránì sọ pé kúntùm.
كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله ولو آمن أهل الكتاب لكان خيرا لهم منهم المؤمنون وأكثرهم الفاسقون.
Gbogbo ànábì Ọlọ́run tọ́lọ́run tọ́ránṣẹ́, àwọn ànábì Ọlọ́run wá 24,000 ni wọ́n. Ọlọ́run wá yọ 313 nù wọn, ó ní kí wọ́n máa jó jíṣẹ́. Nínú àwọn 313 ni wọ́n wá yọ àwọn márùn-ún tí wọ́n tún special jà àwọn àyọkù lọ. Àwọn ni wọ́n ń pè ní olórí asimi mẹ́ni àròsọ rẹ̀. Anabi Nuhu alayhi salatu wa salam, Anabi Ibrahim Anabi Musa Anabi Isa
عليه الصلاة والسلام. عليه الصلاة والسلام.
Alayhi salatu
Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ gbogbo wọn pátá, anabi kọ̀ọ̀kan tọ́lọ̀ ránṣẹ́ sáwọn àjọ rẹ̀, húmà ni wọ́n ń jẹ́. Àmóore tọ́lọ̀ wá sí fún anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Àtòrè tó ṣe fáwọn àhúmọ̀ rẹ̀, àwa àlùmọ̀ tànàbì, àwa tọ́lọ́ fi ṣe gbó, ó fi wá ṣe kòńgẹ́, ó fi wá ṣe gẹ́gẹ́ àsìkò ànábì. Àwa yìí la wá lọ́rọ̀ yìí lọ́lọ́run sọ ń pé kúntùn.
خير أمة أخرجت للناس.
Ọlọ́run ni ẹ tíráì kẹ́ ẹ jẹ́ ìjọ olóore, ẹ tíráì kẹ́ ẹ jẹ́ ìjọ olóore.
أخرجت للناس.
Ìjọ olóore ni ní pé ẹ máa jáde, ẹ máa pèpè sójú ọ̀nà Ọlọ́run, ẹ máa pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run. Inú sẹ́tẹ̀yàn fi ní ládàá òun ni irú ìjókòó yìí tí àjìwà Tòfíkì pé yìí, ẹ pa àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run ọba.
تأمرون بالمعروف.
Ìjáde tájáde ní táàmùrù náà
بالمعروف.
Ẹ pè wọ́n bẹ́ẹ̀, táàmùrù náà bil ma'ruf, tí wọ́n máa pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe dáadáa.
وتنهون عن المنكر.
Wọ́n sì máa kọ̀ fún wọn pé kí wọ́n má ṣàyí dáa.
وتؤمنون بالله.
Àti pé kí wọ́n nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba tó dá wọn.
ولو آمن أهل الكتاب لكان خيرا لهم.
Ọlọ́run láwọn ta fún tíra síwájú yín, àwọn àlùkìtà àwọn.
المؤمنون وأكثرهم الفاسقون.
Ọdún bẹ́ẹ̀ náà wọlé mọ́mìnì ìbẹ́nu wọn náà tó jẹ́ wọn nígbàgbọ́, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí lórí ọ̀nà. Náà káwá jáde ẹ̀sìn báyìí, ìyẹn lè pèpè wáàsí lọ́jọ́ lásán, àmọ́ tó bá wá pèpè wáàsí nínú àwẹ̀, òun tún lọ́lá kan lọ́tọ̀. Tọ́lá Kùránì sọ yí pé sáàrù Ramadan.
الذي أنزل فيه القرآن.
Ó ní kó rọ́ṣù tá a wà nílẹ̀ yìí, alladhi unzila fihi al-Qur'an, oṣù tí wọ́n sọ Àlùkùránì kalẹ̀ ń bẹ̀ ni.
هدى للناس.
Àwa ní kó máa jẹ́ udan, a ní kó máa jọ́nà máa fáwọn èèyàn.
وبينات من الهدى والفرقان.
والفرقان. Kó tún máa wá jẹ́ àlàyé ọ̀rọ̀. Jojúmọ́ náà là ń kí Alukurani, jojúmọ́ là ń lọ wá sí. Àmọ́ tí náà wẹ́ ó tún wá lé, tí náà wẹ́ ó yàtọ̀. Nítorí àwẹ̀ oṣù kan ní tó jẹ́ pé Ọlọ́run ṣe fúnra ara rẹ̀, fúnra ara Ọlọ́run ló ṣe é lóṣù àánú.
Allah.
Fúnra ara Ọlọ́run ló ṣe é lóṣù tẹ̀. Fúnra ara Ọlọ́run ló ṣe é ní oṣù àforíjì látọ̀dọ̀ rẹ̀. Bọ́bá ti dalẹ̀ ẹjọ́ asámú, Ọlọ́run ó ti rí gbogbo àwọn sàyàtì. Àwọn kì í gbọ́ gbígbà, ẹ lọ dè wọ́n, ẹ dè wọ́n má bì kan fáwọn ahúnmọ́ mi. Tóṣù kà yé pé kọ́ máa wà nù dẹ̀kun, kọ́ máa wà nù dùnú, kọ́ máa wà nù àforíjì. Gbogbo tí a bá ṣe lọ́jọ́ lásán, tó bá gbẹ̀sẹ̀ yẹn kan bẹ́ẹ̀, tó bá di náà wẹ̀, tó bá ṣe dọ́bù lọ́wọ́ fún ọ. Àwa pè ní àrẹ́kùn tọ́fì. Wọ́n fa èyí lẹ̀ fọlọ́run lọ́dọọdún bí ṣe máa ṣe lọ́dọọdún ní fẹ́sìn. Apò àwọn èèyàn, apò àwọn sàràǹtì àti láwọn èèyàn tiẹ̀ náà fẹ́ gbogbo tì í. Ẹjẹ́ àjọ gbàlejò Ọlọ́run. Àgbáyé ní wọ́tá sọ fún ilẹ̀ iná wà ní wà ní kàlá. Wọ́n lẹ́yìn náà máa fojú wo ọ̀rọ̀ òun kọ́rọ̀ kékeré ni àwọn tó fi lọ́dà wọ́ lọ́wọ́. Ẹnu ọba tẹ̀ ń ṣe yìí, wọ́n lè jẹ́ dèjé tọ́lọ́wọ́ ó fi kọ́mpẹ́sẹ̀tì jọ́ bí dàbí àmọ́ náà. Ìjà ẹyọ tèmi lẹ̀ láyé ọ̀dà gbogbo bí ọba kù sí gbogbo ojú kò mẹ́ fún mi.
Allah.
Ètò ìjòkó ẹ̀sìn ni. Sẹ́ríta bá jòkó báyìí nínú àwẹ̀, pàápàá jùlọ ẹ̀yin tí Ọlọ́wọ́n bá kó ayé lé lọ́wọ́, tó máa ma sàyín lẹ́sà, tó fi yín sínú ipò. Kìí ṣe gbogbo èèyàn ní déèyàn láyé. Lọ́fìrẹ́ ló bí gbogbo téèyàn fi déèyàn láyé lónìí, kò wá ní rí àwa níwájú ọ̀kan wọ́n lọ́n kó ṣe kò ń jẹ̀rẹ̀ náà ni. Ẹlòmíì ò sì ní ní tó nǹkan, Ọlọ́run ó sì sọ pé mo fi ọ́ bẹ́ẹ̀. Ìlú ẹ̀sà Ọlọ́run nìyẹn wípé mo fẹ́ sà ọ́ lẹ́sà. Gbogbo ẹ̀yin tó lọ wá sà lẹ́sà nínú ayé tẹ́ ẹ rọ́wọ́ mú. Ipò tẹ́ yín wà yìí, ó yàtọ̀ sí pé yẹn lówó, ọ̀tọ̀ ló lówó, kò sí bí ẹ ṣe lè lówó tó láyé. Bí Dangote ṣe tó lè business man ó pè.
Ipò yàtọ̀ fún ló fi rọ́lọ́wọ́ bíi náà tóun náà wápò kò sí tí jọ wápò kò fẹ́ wọ́n rí dínkù wù ni. Ọba wàhálà Tinubu ní sẹ́wọ̀n pé kí ni wàhálà àbáyé pọ̀ sí kí ni wa wọ́n fẹ́ kí tàwọn báláǹsì ni.
Allah.
Torí bí ọba débi tó bá dé wọ́n pa mọ́tà ni. Àmọ́ tí wọ́n jẹ́ wọ́n pa mọ́tà ní ìsìn ìtàwọn ti dá dúró lọ́tọ̀. Ẹni bá ń bá fún nípò bó ṣe fún yìí àyà kan náà ní ké fún yín bẹ́ẹ̀. Ó ní bí Ọlọ́run ọba wà lẹ́sìn.
هو الذي خلقكم من ضعف.
Ìjọ Ọlọ́run ẹ̀dá àmọ́ tí mo fẹ́ lọ ní pé ọlọ́wà lẹ́sìn dá.
جعل لكم
Kúmùrẹ̀ aláìfà fìlà hàrí kọ́.
جعلكم خلائف في الأرض.
Ọlọ́run lé mi Ọlọ́run ọba èmi ni mo ṣe ilá olé lórí
خلائف الأرض.
Mo ní kí ẹ máa dọ̀bẹ̀ yín sọ́ọ̀tì àdá. Mo ní kí ẹ jẹ́ àrólé lórílẹ̀ àrólé wu ọwọ́ ayàtọ̀ọ̀tọ̀. Èèyàn máa ẹlòmíì ọ̀ma tí wọ́n ń pè ní gíga bẹ́ẹ̀ lòmíì bá fẹ́ kú sí ní gíga ní kí wàhálà ẹ̀ pọ̀ sí. Ìjọ jẹ́ wàhálà ọ̀pọ̀ ẹ̀sìn ló tẹ̀lé wa. Wọ́n ní fáńtẹ̀kì fi máa ta
الله دار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Máa takàlà dára lè àhìrà Ọlọ́run ní tí mo bá fún yín ó pín léwu ọ̀nà ọ̀rẹ́ bọ́nà mẹ́rin ló pín sí. Fíìmà àtàkàlà Gbogbo ntí ntẹ̀yìn bá àkúáyà láyé tọba àkúáyà nǹkan tó fi lífù nìyà nǹkan bá dàs nǹkan tó fi ṣẹ́kù nìyà.
دار الآخرة.
Ọlọ́run ní gbogbo ntọ́ bá wá kójọ láyé tí mo bá ṣe fún ọ lóore.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Ọlọ́run fi wọ́run wọ́n gbàgbé kọ́ padà ọ padà sọ́dọ̀ Ọlọ́run fi tí mo bá fún ọ fi wọ́run ipò tí mo bá fún ọ fi wọ́run ọlá tí mo fún ọ fi wọ́run gbogbo tí mo bá ṣe fún ọ fi wọ́run ẹgbẹ́ kan nìyẹn.
ولا تنس نصيبك من الدنيا.
Ọlọ́run ní ìwà pẹ́ torí ẹ wọ́run ni látà sánà tí bákà
من الدنيا.
Pàṣẹ ní jẹ́ bẹ́ẹ̀. Má gbàgbé tó o fẹ́ jẹ́ láyé nítorí ẹ fẹ́ jẹ́ láyé òun ọ pàtàkì o ọ pàtàkì ó rí pé tí wọ́n bá ń lọ ní mọ́tò rẹ tọ́lọ́pàá bá dọ̀gbó ìjọ ọkọ béèrè lọ́wọ́ rẹ ní pé tí mo lè mọ̀ yín sàn ọbẹ̀ máa tọ́ jẹ́ tó o bá ti pe tó ló kọ fún yọ̀bẹ rí ni àmọ́ tó o bá pe tí ò ló kọ fún yọ̀ pa.
ولا تنس نصيبك من الدنيا.
Nǹkan téèyàn fẹ́ jẹ́ láyé mi ọ pàtàkì. Ọlọ́run tó bá fẹ́ jẹ́ tó bá ní jẹ́ láyé.
وأحسن كما أحسن الله إليك.
Tó fẹ́ jẹ́ inú téèyàn fẹ́ jẹ́ lẹ́ti jẹ́ yìí sí àmàlú lẹ́nu yín nínú téèyàn fẹ́ jẹ́ yìí. Níjọ́ wọ́n bí sí àmàlú kọ́ ló jẹ́ olùkọ́ tó jẹ́ ó ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n fi kú.
ولا تنس
Nínú téèyàn fẹ́ jẹ́ ọ̀nàrẹ́bù bẹ́ẹ̀nù yín níjọ́ tí wọ́n bí ọ̀nàrẹ́bù kẹ́ ń jẹ́ ẹ ṣiṣẹ́ débẹ̀ ló fi ń jẹ́ ọ̀nàrẹ́bù. Nínú téèyàn fẹ́ jẹ́ ní sẹ́nitọ̀ kan jẹ́ níjọ́ tí wọ́n bí ó ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n fi jẹ́ sẹ́nitọ̀. Nínú téèyàn fẹ́ jẹ́ òun ni kọmíṣánná tẹ́ jẹ́ kọmíṣánná tí wọ́n sọ ń jọ wọ́n bí ó ṣiṣẹ́ débẹ̀ ni bẹ́ẹ̀ lẹni tó di gọ́fúnà nù yín bẹ́ẹ̀ lẹni tó di pírẹ́sidẹ́ǹtì nù yín bẹ́ẹ̀ lẹni tó ń parasítátà kọ̀ọ̀kan dání àbọ̀ bá dolówó àbí tó bá dìbò nù kò. Ọlọ́run ní tó bá ti wá jẹ́ tó fẹ́ jẹ́ òun tán.
أحسن كما أحسن الله إليك.
Ọlọ́run ní tí ó dà fún yín àsìkò kàmá àsánà láwùn ìlẹ́ka ẹ ṣe dáadáa sẹ́bi Ọlọ́run kàmá àsánà láwùn ìlẹ́ka gẹ́gẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run náà ṣe ṣe dáadáa sí yín dáadáa Ọlọ́run tó ṣe sí yín ní pé ẹ̀yin nìkan kọ́ Ọlọ́run tó ní kẹ́yìn orí mú kéṣe yìí nìkan dáadáa Ọlọ́run tó ṣe sí yín ni pé ó débẹ̀ òsì débẹ̀ tó ọba ti wá débẹ̀ o àṣìṣe àbá àtàwọn Ọlọ́run nìkan tó lè rọ́lọ́run ó lè rí dáadáa tó ti fọlọ́run pé bọ́ Ọlọ́run má lè jẹ àwọn èèyàn rẹ̀.
إليك.
Àwọn ẹ̀dọ́ Ọlọ́run, ẹ̀dọ́ Ọlọ́run mánéjì àwọn ẹ̀dá rẹ o. Ìmánéjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run fọlọ́run ni òun ni àṣírí kàmá àtàlà láwùlẹ̀ ìkà.
أحسن إليك.
Èyí tó sì jẹ́ ẹ̀yin ní.
ولا تبغي الفساد في الأرض.
Ẹ má fi ipò balẹ̀ jẹ́ o. Ẹ má fi ipò Ọlọ́run, agbára Ọlọ́run tó fún yín o. Láàtọ́ fi ní fasa ìdọ̀sílẹ̀ à. Ẹ má fi ṣèbàjẹ́ lérí Ọlọ́run torí jọ́tẹ̀ jábọ̀. Ẹ̀dọ́ jábọ̀ fọlọ́run. Àlìkí àmà sì gbèjà ayé lọ. Ayé ni rọ́mọ́ o.
Okay.
Ọ̀rọ̀ àpẹẹrẹ àlìkíyàmà láyé náà kò sí ní tó wọ́ jẹ́ ọba ìjẹ́ gọ́fúnà. Ẹ̀yin tẹ̀ ń bẹ́ẹ̀ náà nù kọ́ wa lọ sí tílà ọ̀fẹ́ ní pírẹ́sidẹ́ǹtì. Wọ́n pàṣẹ wọlé, wọ́n sì síkìrì rẹ̀. Nítorí wọ́n jẹ́ ìwọ nìkan lọ́ọ̀dà dé fìlà.
Allah.
Ìwọ nìkan lọ́ọ̀dà dé fìlà déwájú pírẹ́sidẹ́ǹtì báyìí. Ọlọ́run ti fàpẹ́rẹ́ àlìkíyàmà hàn yín nù. Nígbà gbogbo ìtàjẹ́ tí bá wa yìí Sani ọmọ lọ lọ́tún yọ ọmọ lọ lọ́sì ẹ̀rọ dídé ọ̀gan ẹnìkan gan ìjọ ọba gbé ọdún kò tẹ́ ẹnìkan kò ní tẹ̀lé.
ولا تبغي الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Ìwọ nìkan lọ dá wáyé ọdọ wálé ayé tọ́ba náà ní kíámà ẹni ó súnmọ́ ìyàwó rẹ̀ kò ní lọ bí ẹbí ní tẹ́lẹ̀ ọkọ mi ẹgbẹ́ mi lé òun gbọ́ máa tẹ̀lé yọ máa tàbí máa yìí níbi sàárè bẹ pé ẹsẹ̀ rẹ fẹ́ yẹ̀ síbẹ̀. Ọmọ ò ní tẹ̀lé ọlọ, ọ̀rẹ́ kan ò ní tẹ̀lé ọlọ, ìwọ nìkan ni wọ́n gbé inú kòtò ni lọ́lọ́ fèsì reality níwájú Ọlọ́run. Ó fèsì ẹ̀ wọ́n mọ̀ wá bí ọba òun ló ṣe ṣe sí ìjọ ti gidigidi tí ọmọ bí ó kálukú báwo ló ṣe ṣe sí. Ìwọ náà fún ara rẹ wá ronú ara rẹ wò pé lọ́pẹ́ ikú bá tẹ̀ wá ní tẹ́ bá fẹ́ di nígbà tí mo fẹ́ rí ní fọ́lọ́ nǹkan. Níbẹ̀ tí mo láyé lọ sí yìí tí mo fẹ́ rí. Wọ́n béèrè lọ́kùnrin wà láàyè.
ولا تبغي الفساد في الأرض.
Ẹ má ṣe bàjẹ́ lórí Ọlọ́run bí ẹ bá nípò tó bá lágbára tó bá lọ́lá má fọlá jiyọ̀ má fọlá ṣèbàjẹ́ nítorí jọ́tọ̀ jábọ̀ pẹ̀lú Ọlọ́run ọba nítorí pọ́nláàní Ọlọ́run ló ṣe é fún yín ó sì gbé yín ga jura yín lọ níjọ́ sọ yín pé.
وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات.
Ja'ala lakum darajati. Ọlọ́run ní èmi fúnra mi mo ṣe bẹ́ẹ̀ mo fi yín ṣàrólé lórí ilẹ̀ àrólé ló fi yín ṣe o. Àwọn kan méjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ṣeré débẹ̀ ó sì jọ Ọlọ́run lójú gan. Tọ́lọ́run ọ pàtàkì yàn ebe àìtúláhùn máàlá mamududa wàbà nínú ṣẹ̀kúdà.
وبنين شهودا سرني.
Gbogbo ẹ̀ mọ́tò lọ jìnnà gbogbo èèyàn kí ọ máa bọ̀ láyé tí ọ máa rọ àwọn ẹ̀sà èèyàn kọ̀ọ̀kan ni.
Allah.
Gbogbo èèyàn kí ọ máa bọ̀ láwùjọ tí láwájú ni mo fẹ́ rí mo fẹ́ mà bí ẹ̀yin bá yọjú sí mi sí ojú dandan kí ọ̀rọ̀ níbi ẹ bá yọjú sí mi ẹ̀kún náà ń fẹ́ mà yìí torí bọ́lọ̀ ń fi ṣe nǹkan kan lórílẹ̀. Ó ní mo wá fi ń sàléfà àléfà tí mo wá fi ń ṣe lórílẹ̀ ẹ̀nì.
جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات.
Ọlọ́run ẹ̀ wá ju ayé lọ wàá fọ àdọ́kùn dára.
فوق بعض درجات.
Ọlọ́run ní ẹ jura yín lọ. Ìjura yín lọ ni pé chairman àléfà ní jẹ chairman náà lè jẹ ọmọ ọ̀ndẹ̀ ẹni òun wà. Kọmísánná àléfà ló jẹ́ òun náà máa ọ̀ndẹ̀ ẹni òun wà. Sẹ́nitọ̀ àléfà ló jẹ́ ọmọ ọ̀ndẹ̀ ẹni òun wà. Rẹ́pù àléfà ló jẹ́ ọmọ ọ̀ndẹ̀ ẹni òun wà. Mínísítà àléfà ló jẹ́ ọmọ ọ̀ndẹ̀ ẹni òun wà. Bẹ́ẹ̀ ni pírẹ́sidẹ́ǹtì. Ọlọ́run ni mo ní kí ẹ jẹ́ àléfà lórí ilẹ̀ ní Ọlọ́run àmọ́ mo gbé ìgbàdúrà yín lọ nítorí kíni. Fíìmà àtàkùn.
ليبلوكم فيما آتاكم.
Ọlọ́run ní ipò kìí ṣayọ̀ o. Ó rí ipò inú rẹ̀ ọmọ dùn ọ̀nà lọ́gbà ń. Báwo ló ti fẹ́ jábọ̀ fọlọ́run? Báwo lẹ́sẹ̀ rábọ̀ jẹ́ fún Ọlọ́run ọba torí àmánà kan ti wà lọ́rùn yín Àmánà ni àtijọ́ tọ́lọ́wọ́ bá béèrè lọ́wọ́ yín bí à mo fi ọ́ ṣe sí àmà nígbà wà láyé, báwo ló ṣe mánéjì ẹ̀? Ìwọ jẹ́ rẹ́pù, báwo ló ṣe mánéjì ẹ̀? Ìwọ sẹ́nitọ̀, báwo ló ṣe mánéjì ẹ̀? Ìwọ gọ́fúnà, báwo ló ṣe mánéjì ẹ̀? Ìwọ pírẹ́sidẹ́ǹtì, báwo ló ṣe mánéjì ẹ̀? Ìwọ ìmáàmù, báwo ló ṣe mánéjì ẹ̀? Gbogbo tó fi ìsàlẹ̀ sí mi ló béèrè. Tóra màánà Ọlọ́run ọba ní jẹ́ lọ́rùn wípé sẹ́ẹ̀tì nífà mánà Ọlọ́run ni mo fún yín nípò ilé ẹ̀bùn.
ليبلوكم فيما آتاكم.
Ọlọ́run ni mo fún yín kí n lè bá a dán yín kó bẹ̀ ni pé báwo lẹ́sẹ̀ ṣe sí o. Ló jẹ́ pẹ́ lòmíì ọ̀gá tó bá wà àwọn kan wọn lọ lálànà ọlọ́ọ̀sí bẹ̀ mọ́. Nígbà àwọn òrí má lè jẹ Ọlọ́run tó lákò bẹ́ẹ̀. Ẹ má lè jọ láti ọlọ́dọ̀ yá, ẹ̀yin náà lọ wòran àwọn míì báwọn kan ṣe ń wòran ẹ̀yin náà. Gbogbo ẹni tó abárí tó lásẹ̀kù nídìílé wọn lónìí tí wọ́n ń lọ́wọ́ látàná, wọ́n ṣe dáadáa ní o. Wọ́n bá lè jẹ ẹ̀mí lọ́wọ́ òfin kójúkò lára wọn. Bọ́lá bá gbé yẹn sípò tó ọba ṣe dáadáa, yóò gbé ọkọ mbẹ, yóò ní wọn náà lọ wòran èèyàn. Wọ́n wòran rẹ kọjá ọmọ yìí. Ó ní ní ẹ̀bùrú kù fí máa tàkù.
ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم.
Inna rabbaka. Àìmọye tó ti di ipò múlù yìí tí ò sí nǹkan kan mọ́. Gbogbo èèyàn tí ọ̀rẹ́ ní bá ti jọjọ kú o. Ìwà dáadáa àti sàárà ní mú yàn rẹ́lífàǹtì téèyàn ó fi lọ. Bọ́ ọba wa rẹ́lífàǹtì tó fi lọ, tó bá gba sáńpíọ̀, ó tún kó tún máa rẹ́lífàǹtì lẹ́yìn rẹ̀. Ó kọ́ ọmọ parẹ́ nígbà wọn ní ọmọ àbájá kàndé. Ó ṣe dáadáa ló kọ́ wọn òfin tán. Ṣe dáadáa fẹ́ sìn, bàbá òun ṣe dáadáa fẹ́ sìn, ó tọ́jú ẹ̀sìn. Ó tọ́jú ẹ̀sìn Ọlọ́run ló kò fi tán lẹ̀. Ọlọ́run ni mo fún yín nípò òun ní ẹ̀kúlúwa kún fún
فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم.
Lẹ́gẹ̀ fúrùn.
رحيم.
Ẹ bọ́lá ń bá lè jẹ àwọn ẹ̀dẹ́ ẹ̀. Ìbọn Ọlọ́run ọba máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run ọba gẹ́gẹ́ bí tọ́pìkì wa tá à ń pèsè lọ́nà pé wàsàtíyà.
الإسلام دين الوسطية.
Ali
الإسلام دين الوسطية.
Ọlọ́run fẹ́ kéèyàn báláǹsì gbogbo nǹkan, gbogbo nǹkan kọ́ báláǹsì rẹ̀. Ó rí pé nígbà tí a fi inú oṣù 12, oṣù 11 la fi jẹun. Níbẹ̀ yàrá làjì náà mọ̀ ní kó bá lè kùn sí àwọn kàmá kó bá lè lẹ́yìn náà mi kọ̀ bẹ̀rẹ̀ kó lálẹ́ kó tàtàkùn náà.
الصيام كما كتب لعلكم تتقون أياما.
Ọlọ́run wá jẹ́ ká fosùn kan yìí báláǹsì ẹ̀. Kí oṣù 11 tẹ̀ ń jẹun, ẹ mọ́sùn kan ẹ fi báláǹsì rẹ̀. Báwo lẹ ṣe lè máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run fọlọ́run? Èyí tí ìsọ̀kalẹ̀ wà sínú. Báwo là á ṣe máléjì ẹ̀dá Ọlọ́run ọba fún Ọlọ́run ọba? Ìmáléjì ẹ̀dá Ọlọ́run fọlọ́run òun ló bí sàká. Ọlọ́run fẹ́ kó yé eyín bẹ́ẹ̀ ni fẹ́ máléjì àwọn ẹ̀dá mi. Báwo yá sí pé gbogbo àwọn agbọ̀rọ̀ gbogbo ilé ẹjọ́ lọ́dọ̀ yóò kálukú máa kọ́ mọ́sálásí kulẹ̀ ní yìí dífíkọ́ọ̀tì fún láti lọ mọ́sálásí. Nígbà bá ti lọ mọ́sálásí bùkátà ló pa ń bẹ̀.
الله
Mẹ̀kúnnù Ọlọ́run lọ́pọ̀ ń bẹ̀. Bí bá ti jáde wọn máa nà lẹ́tà sí alájà ọmọ nǹkan fi káwọn ará sí ọmọ mi kò rówó sọ̀tún ọmọ mi kò rí táǹkà ní í pọ̀.
الله.
Ọlọ́run ni mo fẹ́ kẹ́ ẹ máléjì àwọn ẹ̀dá mi. Àkọ́kọ́ ní pé lílì fòkàrà.
للفقراء
Ẹ bá yà sáwọn mẹ̀kúnnù àwọn tálíkà, àwọn ẹ̀yà sáwọn tálíkà yẹn.
والمساكين
Àwọn tí wọ́n ní tí wọn ò ní tó, ẹ bá yà sí wọn.
والعاملين عليها.
Ámì nínú àléyá, ẹ̀yin olówó ẹ má bójú kò lára wa fà. Ámì nínú àléyá nù. Ámì nínú àléyá lẹni tá a fi sàkárá. Àmọ́ ámì nínú àléyá làwọn àfa gbọ́ sí wọn ọ̀lọ́wọ̀n ní sálárì. Àwọn ò ní pẹtifólíò, gbogbo ilẹ̀ ní pẹtifólíò àwọn ò ní. Àwọn ámì nínú àléyá Ọlọ́run náà tí wọ́n ti ṣe sàká.
الله.
Ọ̀ndà rẹ̀ làwọn tí ń ṣiṣẹ́ sí wà, ẹ bá ń yà sí wọn, ẹ bá ń mójútó wọn.
والمؤلفة قلوبهم.
Mọ̀álàfàtì kùlùbùhún ibi tí Ìsìlámù dá sínú látara pé asúnkà máa sọ́nà láwùjọ ilé kà. Àwọn tí ò sí nọ́ọ̀sì rẹ ẹjọ́ sẹlẹ́sìn ọwọ́ adásùkò àwẹ̀ tí wọ́n yọ sàkọ́ wá fún lówó kólówó kíni. Onísàkátà máa ń yọ báyà ṣe máa ń yọ lọ́dọọdún nù àyà ọ̀pọ̀ wọn ọ̀pọ̀ ọ̀sẹ̀ sí. Bọ́n bá Wá sẹ́sìn yẹ̀sìn yìí dùn o, wọ́n tún máa rí jù bẹ́ẹ̀, àmọ́ tẹ́ ẹ fẹ́ fi fa ẹ̀mí wọn wá sínú ẹ̀sìn Ọlọ́run ẹ̀ bá ń yà sí wọn.
وفي الرقاب.
Wọ́n ti rìkọ́ọ̀bù. Rìkọ́ọ̀bù yẹn ni ẹrú. Ẹrú tí ò rówó rárá tó fẹ́ rárá rẹ̀ kalẹ̀ tí ò rówó wọ́n ní Ọlọ́run ẹ̀ bá ń sàkáwọn yà sí wọn.
والغارمين.
Ẹni tó jẹ gbèsè. Àwọn tí wọ́n fẹ́ wọ́n jẹ gbèsè wọ́n wà nínú gbèkùn, ẹni tó bá wà nínú gbèkùn Ọlọ́run fẹ́ kọ́ bá ń máléjì wọn, Ọlọ́run ní bá ń yà sí wọn.
وفي سبيل الله.
Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ Ọlọ́run ọba, àwọn àṣìṣe Ọlọ́run ọba, àwọn tí wọ́n ti ṣe Ọlọ́run, Ọlọ́run ẹ̀ bá ń yà sí wọn.
وابن السبيل.
Bọ́nà sẹ́bíìl, àwọn ọmọ arìnrìn àjò, ọmọ tí ọ̀lẹ́ nìkan, ọmọ tọ́jà, Ọlọ́run ẹ̀ bá ń tọ́jú wọn, àwọn ọmọ òrukàn wọn ẹ̀ bá ń yà sí wọn.
فريدة من الله والله عليم حكيم.
Ọlọ́run ní faridatan minallah, ọ̀rọ̀ yẹn kọ̀mpọ́sìrì ní sàká yìí jẹ́ wípé kẹ́ ẹ máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run kọ̀mpọ́sìrì ni, nítorí tó o fi gbọ́dọ̀ máléjì wọn kọ̀mpọ́sìrì yẹn ni yí pé nǹkan máa ń jù. Ànábì ní kọ́rọ̀ nǹkan márùn-ún.
اغتنموا خمسا قبل خمس.
Ànábì ní kọ́rọ̀ nǹkan márùn-ún.
بك.
Sababak, gbogbo ilẹ̀ dùn rí ilẹ̀ dùn wò yìí. Ọlọ́run nígbà tó bá dùn rí ọ̀dọ́ rẹ̀ nìyẹn tó dùn rí tó dùn wò. Tètè lọ́dọ̀ yẹn fọlọ́hún, lọ́dọ̀ yẹn fún sẹ́ẹ̀rì kó tó di pógbóde torógbòde òrógùn ogbó ṣe tọ́fẹ̀ẹ́ ṣe tó ní gbèsè mọ́.
صحتك قبل سقمك.
Tó bá lálàáfíà, tálàáfíà wà lára sí, kò sí òògùn kan tó gbọdọ̀ lò débi Ọlọ́run ò tí mú ọ yìí ìdágúnáìsì kankan fún ọ. Ànábì ní tètè lọ àlàáfíà yẹn fún sẹ́ẹ̀rẹ̀, lọ àlàáfíà yẹn fẹ́ sí, lọ àlàáfíà yẹn fọlọ́run kọ́pìlà sàkàbíkà káàrí ò tó dé o. Ayé ó dé o. Ọlọ́run nìkan ní òní rẹ̀.
فراغك قبل شغلك.
Ànábì yẹn kẹta tẹ bá ní táì kó tó di pẹ́ bìsì. Tẹ́ẹ̀mọ̀ wá wo àsìkò tẹ ní táìmù yẹn freedom wà fún yín pé á nígbà ló sì wá padà. Ànábì nílò àsìkò tó fọlọ́ lọ ọ̀rọ̀ òun fẹ́ sí lọ́rọ̀ òun fún nǹkan tó dáa kọ́kúlẹ̀.
فقرك.
Òṣì ọ̀padà dé.
Allah.
Òṣì tá ànábì ní fàásì bẹ́ẹ̀ ké kò ní rí jẹ òní rí mu mọ́. Àmọ́ bóyá ẹ bá ń rọ́ fún ọ lónìí lọ́ní sẹ́mánì gọ́fúnà sẹ́nitọ̀ kíní kan tọ́lọ̀ wì tó bá yá tẹ́nọ̀ yọ tán.
Allah.
Fákìrù rẹ̀ náà nù tí tẹ́nọ̀ ní bá ti tán. Ìwọ tá à ń bẹ̀ ká tó gba nǹkan lọ́wọ́ rẹ̀ wọ́n náà máa bẹ̀yàn.
Allah.
Pàmò lèèyàn fi ṣe nǹkan láyé. Tipa yẹn bá ti tán yọ wá dàbí èyí pé kò sínú ayé mọ́, ó sì wà nínú ayé òun ní fa tí gbogbo ẹni tó bá ní pàwọ́ fẹ́ fi kú síbẹ̀. Tó jẹ́ ọba ti sí mọ́ òun náà fẹ́ kò ní rẹ́lífàtì mọ́. Ó sì fẹ́ máa rẹ́lífàtì lọ. Sáwà ayọ̀wọ́ mi kò bí abẹ́ yẹnu mi kò bẹ̀ ẹ bá wà nǹkankan kásárì bí àwa náà ń dá sí i.
غناك قبل فقرك.
Kí ni àgbà? Ànábi ló sì ń ọ̀rọ̀ ọ̀hún tó lọ ń bá rọ̀ ọlọ́rọ̀ agbára, Ọlọ́run rọ̀ ọlọ́rọ̀ owó, àbọ̀rọ̀ tó lọ ń bá rọ̀ tètè lọ́rọ̀ ọ̀hún fún tọ́ da nígbà ẹ bá wà nípò gbogbo èèyàn tó yẹ kẹ́ ẹ̀yà sí ẹ̀yà sí wọn o. Ọwọ́ à ń pò ní ìsìn ọlágbára kọ wáṣẹ́ fáwọn èèyàn, ọlágbára kọ ẹ̀mpáwọ̀ àwọn èèyàn, ọlágbára kọ ṣàánú àwọn èèyàn. Bọ́ ọba ti kó bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣe láyé Ṣàgàrí Umaru Dikko ọmọ ẹlẹ́nìkan wá ń bẹ ọ̀rẹ́ ọmọ ẹni. Umaru Dikko wá ń sọ fún gbà náà ọwọ́ afẹ́ fún ní license ọmọ import rice wọlé òun àwọn èjì ọmọ tó ṣẹ̀ jáde school bí i yàrá tí mo ní bọ́lá ọdún mo ti ní fọkọ mi kò ṣeéṣe. Umaru Dikko ní ọba rẹ̀ ṣe o. Pọ̀ ya àwọn ìdá àgbàdé wọ́n lé àwọn Ṣàgàrí kò mẹ́.
Allah.
Ó ti wá gbọ́n sí i. Ọwọ́ sọ fọ́ rẹ̀ kó n fẹ́ rí dáadé ọwọ́ àrí Umaru Dikko à Umaru Dikko nígbà tá a wà ń pa wà lèyí kò ṣeéṣe kò sí tá a lè ṣe má báyìí.
غناك قبل فقرك.
Nínú àkà gọ́bùlà gọ́bùlà
غناك قبل فقرك.
bẹ́ẹ̀ bá wà ní páwà ọ̀rẹ́ mi kan bẹ́ẹ̀ mo máa bẹ lọ́wọ́ fún gbogbo ìgbà ni mo máa ń sọ fún pé Ṣé Umani ó ní ẹ má bàa ṣàdúrà kí n lówó ògùn dà, Ọlọ́run ní yóò kú lólòsì, ó ní ẹ má sì ní gbọ́, ẹ sábà béèrè tébù. Fáwọn ipò ní ẹ béèrè fún lọ́dọ̀ Ọlọ́run bí kò bá ti dé owó dé.
Allah.
Fáwọn lówó bọ́ọ̀lù lásán ní ọ̀jẹ̀ ayé sì bàjẹ́ bọ́ọ̀sì lára àwọn onídọ́ọ̀lọ́hún tó lóun náà fẹ́ òkú ó ló ti wúlò fóun.
دام الله حياتكم.
Wọn ò ní dáhùn. Báwa bá pè wọ́n ní sí ìtọ́ ọba ní tí wọ́n gbé fóònù wa, wọ́n tọ́jú wa díjọ́ tí wọ́n dáná ni.
قبل فقرك وغناك قبل فقرك.
Wọ́n tọ́jú wa níjọ́ tí wọ́n bá dáná. Àbí tọ́jú wa níjọ́ pé ṣé wọ́n bá sọ fọlọ́n pé báyìí. Wọ́n wo sáìdì wípé àwọn ẹlẹ́sìn ní ẹ jẹ́ ká ìkẹ́kọ̀ọ́ sọ́wọ́ àti nítorí pé inú nǹkan tí aṣíwájú ṣe tó pàtàkì lọ́dọ̀ mi ti fi lè gbàgbé ẹyọ kan jẹ́ kan bẹ́ẹ̀. Ẹnìkan wà pọ́tímẹ́ǹtì ọwọ́ asáwá bá mi wípé ṣé wọ́n gbà mí ẹ̀rù mi lọ sọ́dọ̀ aṣíwájú kó fún mi lápọ̀tímẹ́ǹtì yìí ń wá deputy governor. Àwọn pàdé pẹ̀lú aṣíwájú Elégùṣì ni bàbá rẹ̀ ń ṣe ńsọdún àgbà bẹ́ẹ̀ gbà náà aṣíwájú wa parí. Ní kàtẹ́ aṣíwájú wa pè é pé ṣé òun fẹ́ rí òun dà èmi náà fẹ́ rí ọ àjọ fẹ́ ríra wa ni. Ọgbà mi ò mọ ní kí ló dé, àwọn àfáà yóò gbọ́ mi yé. Bísínẹ́sì làwa ń ṣe. Àwọn ìdìbò ti tíìmù pé táwọn bá mú Kírísítẹ́nì wà wọn ní ìdìbò tí kò wọ́n lù sí. Báwọn náà sì bá mi bá wọn sọ̀rọ̀ tí wọ́n gbọ́. Níta yìí bá sọ fún wọn kí wọ́n gbọ́. Wọ́n ní sẹ́yìn wọn náà rí aṣíwájú ni kò tó bá wọn. Yóò ṣe. Bàbá wa ìmọ̀ọ́mù kò tà ní Ọlọ́run yá sí bàbá ní bàbá dáadáa ní wọn á lọ bá bàbá. Bàbá Akínọlá Gárúbà bàbá báyìí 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 tó. Bàbá pẹ̀ntẹ́ fẹ́ràn mi agbọ́. Bí ìgbà wọn fẹ́ tẹ̀ wá mọ́lẹ̀ yìí. Wọ́n á sọ bẹ́ẹ̀ tán bá ń tọ̀ ọ̀rọ̀ tèmi náà kì í sọ ọmọ lẹ́nìkan kò fẹ́ bá nà lọ́wọ́ kí ló ṣẹlẹ̀ wọ́n dẹ̀ bá ń fún ní dẹ́pútì. Ó ń sọ tẹ̀lé wọn lọ tẹ̀lé wọn lọ́kọ̀ wa. Wọ́n á lẹ́nu yẹn wọlé òní wa. Tó o ráwọ̀ eléyìí àyè kúrọ́ fún wọn. Àyè kúrọ́ ọ̀gá àgbọ̀dọ̀ kúrọ́ dọ́dọ̀ tó tá a bá dáná àwọn ni wọ́n bá wa tán. Èyí lè tán séwù ò lè rí. Torí àsọ̀rọ̀ ẹ̀ sọ́dọ̀ yín. Àmọ́ tó pèsè ló mọ wá ní sísè ẹ wá. Tá a bá ti parí ọ̀rẹ́ lẹ́sẹ̀ yìí fọlá pọ̀tẹ́tì ọwọ́ sáyẹ̀sì ọwọ́ gbé fún dáre dáre òun ti di mínísítà ní ìsìn ọwọ́ ní kọ́gbà dání. Ọjọ́ kan wọ́n máa ń rẹ̀spẹ̀tì ẹ̀ máa la pé ọ̀tí ẹ̀ tàn mí. Sọ́jọ́ ọba ti tàn mí ó ti tán lọ́hùn. Ibi mo ti lọ bẹ̀ ni yí pé tó ò bá sí ń pò tó ò bá sí ń pò kó o pè wọ́n wọ̀n ní dáhùn. Ipò sí wọ́n wà jáde kù tọ́lá àfáà náà lọ́dọ̀ ọ́fíìsì ẹ̀ báà náà níbi kankan.
Kìnnáka.
Ó ní kìnnáàkà
Kọ̀bùlà mọ́kìríkà.
àìsè wa ni tọ́nà pílẹ̀sì àsìkò ọ̀rọ̀ ni ẹ lọ́rọ̀ ń fọ́nà ẹ lọ fẹ́ràn ẹ lọ́rọ̀ ń kọ́bùlá.
Fàkìríkà.
Kò ní padà sí ma kì í ṣe pé ìdòlò sí ayé àpáwà yẹn ọ̀bọ náà ní pé tẹ́nà ni o ti kó bẹ́ẹ̀.
Hayataka qabla mautika.
Èyí àná mi fi láńdọ̀ pẹ̀lú àyàtẹ̀kà kọ́bùlà mọ́tẹ̀.
Qabla mautika.
Àyàtẹ̀kà.
Qabla mautika.
Ànábì ni ẹ kọ́rọ̀ ọjọ́ ayé yìí kí kó tó dé. Ikú dé. Ìkọ̀sẹ́dá tó ló gbogbo ṣe. Téèyàn bá ti wá mà pé kú ń bẹ wá ṣiṣẹ́ ńgbà tó o bá wà láyé tó o pé tó o bá kú ó ní tó o fẹ́ lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run. Ipò tẹ́ ẹ dẹ̀ wà sọ̀rọ̀ pé kò sí ìyẹn tí rí wà sí. Torí Ọlọ́run etí ìsọ̀kalẹ̀ rẹ̀ nu ẹ̀ họ́ ń bú o. Ẹ dàpọ̀ ẹ họ́ ń bù sáwọn ẹ̀dọ́ Ọlọ́run. Ẹ họ́ ń bù. Gómìnà wa tó wà ń bẹ Sanwó-Olú. Ń bọ̀rọ̀ ẹlẹ́sìn yìí bọ̀ bàràbàrà jáde á ọdún àgbọ̀dé lọ́dún 4, Sanwó-Olú náà ti lọ́dún 4, ọdún tàwọn Kírísítẹ́nì ti pé mùsùlùmí lẹ́yìn kó tún kàbá ìmọ̀lẹ́ à ó ní sáàbù kájọ ọdún 4 sí ọ̀họ́ bù.
Odidi gọ́fúnà ọ̀rẹ́ mi Dr. Taiwo Afọlábí ní oṣù hòtẹ́ẹ̀lì rẹ̀ ní sí àwọn ọmọ ní Mẹ́rọ̀t ibẹ̀ kún mo wá pẹ́ tó dé. Gọ́fúnà ti wà ń jòkó ẹ wo gọ́fúnà number one citizen ó ti wá jòkó pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Bí mo ṣe dé ilẹ̀ ti wá kún, gọ́fúnà sì dìde lórí síìtì ẹ̀, ó dìde báyìí lórí síìtì ẹ̀ wá ń ṣe báyìí wá dìde ah ẹsẹ̀ rẹ̀ sísà ẹ̀rọ páàkì ara mi sẹ́gbẹ̀ẹ́ kan èyí ẹ̀ gbọ́dọ̀ họ́. Ó di gọ́fúnà má jẹ́ kíkú oró bọ́ lójú ọ̀sọ̀kalẹ̀ ńjọ́ kan yí wọ́n bù tó ọba ọ̀bù ni nígbà wọn á kó lọ́wọ́ òun ni eléyìí ọ̀sẹ̀ kan sí o.
حياتك قبل موتك.
Nítorí kò ipò tó wà ń korúkọ lójú ó dé ní nọ́mbà 2 kò rí ó sàmà pé mùsùlùmí ni mí kọ́ pé àwọn pásítọ̀ wa kó dé mùsùlùmí ni.
قبل موتك حياة الله كبير بما تعملون.
Ọlọ́run mo pè yín o.
اتقوا الله.
Ọlọ́run ọba.
ولتنظر نفس ما قدمت لغد.
Tẹ́sán náà sì máa kọ̀dá màtìlígàdì ẹ̀rọ̀nù tẹ́tì síwájú tẹ́ padà wá bá lọ́dọ̀ Ọlọ́run ọba.
واتقوا الله.
Ọlọ́run ẹ̀bẹ̀rù ní.
إن الله خبير بما تعملون.
Gbogbo tìsíwájú ẹnì kọ̀ọ̀kan wa tá a tìsíwájú Ọlọ́run.
Ǹjẹ́ gbogbo tìsíwájú ẹnì kọ̀ọ̀kan wa ta tìsíwájú Ọlọ́run?
Ọlọ́run má kọ́lé wa lọ́wọ́.
Ọlọ́run má kọ́ ilé wa lọ́wọ́.
Gbogbo dáadáa yín tẹ́ ṣe èyí fọlọ́run.
Gbogbo dáadáa tẹ̀ ṣe fọlọ́run.
Àtòmí tẹ́ ń ṣe lẹ́yìn náà tá a mà ní dáadáa.
Àtòmí tẹ̀ ṣe lẹ́yìn tá a mọ̀ ní dáadáa.
Ọlọ́run má kọ́lé yín lọ́wọ́ o.
Ọlọ́run má kọ́ ilé yín lọ́wọ́.
Má kọ́ tẹnì kọ̀ọ̀kan lé wa lọ́wọ́.
Má kọ́ tẹnì kọ̀ọ̀kan lé wa lọ́wọ́.
Ó fi wá láyà balẹ̀.
Kó fi wọ́n láyà balẹ̀.
Kó má dààmú wa o.
Kó má dààmú wa.
Kó má wàhálà wa.
Kó má wàhálà wa.
Kó má fìtínà wa.
Kó má fìtínà wa.
Ìjọba tí ń bẹ ń bẹ́ẹ̀.
Ìjọba tí ń bẹ ń bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ wọ́n sọ dáadáa.
Ọlọ́run jẹ́ wọ́n sọ dáadáa.
Ìjọba wa tí ń bọ̀.
Ìjọba wa tí ń bọ̀.
Ọlọ́run fún wa láti yọrí.
Ọlọ́run fún wa láti yọrí bẹ́ẹ̀.
Ọlọ́run títóbi Ọlọ́run.
Ọlọ́run tóbi rí Ọlọ́run.
Ọlọ́run àjẹkàn Ọlọ́run.
Ọlọ́run àjẹkàn rí Ọlọ́run.
Ọlọ́run Rọ̀mọdánà yìí.
Ọlọ́run Rọ̀mọdánà yìí.
Gbogbo yín pátápátá.
Gbogbo yín pátá.
Ọlọ́run bá mi gbàdúrà yín o.
Ọlọ́run kó gbàdúrà yín.
Bá mi mójútó yín.
Ọlọ́run mójútó yín.
Bá mi tọ́jú yín.
Ọlọ́run tọ́jú yín.
Má sọ yín kalẹ̀ o.
Má sọ yín kalẹ̀.
Ọlọ́run má sọ yín kalẹ̀.
Ọlọ́run má sọ yín kalẹ̀.
Má jẹ́ kú lógìgì.
Má jẹ́ kú lógìgì.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Ọlọ́run Ànábì Muhammad.
Ọlọ́run àwọn ẹni Ọlọ́run.
Ọlọ́run ẹni Ọlọ́run.
Alhaji wa tó ń jẹ́ ọ̀rẹ́ ajọ Wàsíù Àyìndé orí ń bẹ̀. Ẹ̀hán Ìjẹ̀bú náà wà náà wíwọ̀ Ọlọ́run bá tọ́jú gbogbo yín.
Ọlọ́run bá tọ́jú gbogbo yín.
Ọlọ́run àwọn afáwọn Ájì wa Taofik.
Ọlọ́run àbáwájú Ọlọ́run. Ájì wa Taofik.
Àti Hájà wa Kúbúrà.
Àti Alájà Kúbúrà.
Ẹ dìde.
Wọ́n ní ẹ dìde.
Ẹ bá ń ké Suratul Àlá kan fún wa.
Wọ́n ní ká ké Suratul Àlá kan fún wa.
Àti Sájà.
Àti Sájà.
Ọlọ́mọdé rẹ̀ àrífìkì.
Ọlọ́mọdé orí àrífìkì. Bẹ́ẹ̀.
Àwọn akékan náà bẹ́ẹ̀ fún yín.
Àwọn akẹ́kọ̀ọ́ náà bẹ́ẹ̀ fún yín.
Ibi ẹ̀wọ̀ ọlọ́mọ sọ yìí kalẹ̀ ń bẹ́ẹ̀.
Ibi ẹ̀wọ̀ ọlọ́mọ sọ yìí kalẹ̀ ń bẹ́ẹ̀.
Àwọn ló dìde fọlọ́wọ́.
Wọ́n ní ká dìde fọlọ́wọ́.
Ẹ bá ń ké ọ̀kan bẹ̀ fáwọn náà.
Káàkiri ọ̀kan bẹ́ẹ̀ fáwọn náà.
بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى وذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Ọlọ́run mọ́sá gbà o.
Ọlọ́run kó gbà.
Gbogbo àwọn àlùfáà.
Gbogbo àwọn àlùfáà.
Tó jẹ́ kọ́mítì.
Tí wọ́n jẹ́ kọ́mítì.
Tí wọ́n wá mójútó ètò yìí.
Tí wọ́n mójútó ètò yìí.
Tọ́lọ́run fi ní kọ́gbà
Tí Ọlọ́run bá fi ní kọ́gbà ṣíṣe.
Àlùfáà Amọ́ní.
Àlùfáà Amọ́ní lè wà tì.
Wọ́n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa imam.
Bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá imam.
Bàbá sífù imam.
Bàbá sífù imam.
Ẹ̀ka gbogbo àwọn imam lápapọ̀.
Ee kẹ́dọ̀ gbogbo imam lápapọ̀.
Àwọn àfáà tí wọ́n wà ní.
Àtàwọn àfáà tí wọ́n wà ní.
Iná àtẹ̀
Iná àtọ̀ ìnà ẹ̀ka.
Ọ̀nàrẹ́bù Tóyìn.
Ọ̀nàrẹ́bù.
Tóyìn.
Ọlọ́run kó gbàdúrà ẹ̀ jù báyìí lọ.
Ọlọ́run gbàdúrà rẹ̀ jù báyìí lọ.
Nítorí ń fẹ́ Ọlọ́run mọ́sá sí o.
Àwọn tó ń fi ọlọ́mọ́sà ṣe.
Iná àti iná.
Iná àtọ̀ iná ẹ̀ka.
Ẹ́.